Ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa, ẹ̀yin màláìkà, ẹ fẹsẹ̀ mí lẹ̀, ẹ máa
Pásọ̀, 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 mo ti wáyé látàárọ̀, ẹ̀yin mo ti wáyé dé ṣọ́ọ̀ṣì. Mo ẹ ní kí n gbàwẹ̀ gbàwẹ̀ gbà, ẹ wo gbogbo fún mi, ẹ wọ ẹsẹ̀ mi. Ìgbà tí mo wà ń kọ́pà gan, tí mo ń gbàdúrà ní ara mi gan, àdúrà mi gan gbà.
What?
Ah, dágbé mo mọ̀ gan bá ti lọ sọ́dọ̀ Eminence Apostle.
Ó sórí ẹ̀mí lẹ ṣàpọ́sù tó dárúkọ yẹn, àwa la kọ níṣẹ́. Ṣó wá rí bàbá tó dárúkọ ọ̀hún, àwọn bàbá yẹn gan, wọ́n tún jí òkú dìde lẹ́yọ kankan, àmọ́ òkú tẹ̀mí jí dìde, gbogbo wọn ń ta recharge card.
Ẹ̀rí báyẹn, èèyàn ń jókòó tó ń ṣiṣẹ́ gidi, ẹ̀yìn ń jókòó, ó ń ta recharge card.
What?
Gbẹ̀rù lọ́wọ́. Ṣó wá rí lẹ́lẹ́lẹ́ni October 10, 2022 tá a wà yìí, òun ni bàbá wa nínú Olúwa tó orúkọ rẹ̀ jẹ́ Eminence Apostle General Mo Ìsọ̀lá Onípẹ̀dé tí sọdún ọjọ́ ìbí rẹ̀.
Happy birthday!
Tó wá rí On behalf of àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ tó orúkọ wọn tó jẹ́ Táyé Kẹ́hìndé àti Ọlá Ọládùúrà.
Táyé Kẹ́hìndé.
Tó wá rí ọmọ Aládùúrà òun afúnimáwo bẹ̀ ni sórí bàtà tí bẹ lẹ́sẹ̀ mi, òun ló rà á. Kódà ó fẹ́ràn bàbá òun pọ̀.
Láyọ̀ ọ̀run yìí gan ló máa rà fún yín.
Ẹ súnmọ́ yín, súnmọ́ yín. On behalf of Mrs Taiwo náà, òun náà tún wà ń bẹ. Arábìnrin òun, oh God, ó kó bàbá òun mọ́ra, ó jẹ àárọ̀, ó jẹ tọ̀sán, òun ló wà fún bàbá. Tó wá rí on behalf of àwọn tá a dárúkọ yìí, wọ́n ní ká wish bàbá wọn ní.
Happy birthday!
Happy birthday to you.
Ọgbà yìí.
Long life and prosperity.
What?
Custard lẹ bá pè.
Ọmọ ìta ló lọ fún mi ní lábálẹ̀.
Ìgbà tẹ́ẹ̀ ní yé gbàdúrà kiri ṣọ́ọ̀ṣì, kiri orí stage.
Mo ti gbọ́. Ìgbà ọdún
ọdún kan ni. Bàbá, ìgbàdúrà fún wọn.
Lágbára Elédùmarè, bàbá wa nínú Olúwa, ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ.
Àmín Jésù.
Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín o, àmín, àmín.
Ikú òjijì ò ní dé bá yín.
Àmín o.
Ẹ ṣé gan. Ẹ wo, lọ gbàwẹ̀ 16.
What?
Kí lẹ sọ?
Mo ní kó lọ gbàwẹ̀ mẹ́rin.
Pẹ̀lú ilé ìtara mi.
Ẹ kí ló wà lára?
Ẹ wọ yàn mi.
Ẹ ní
Èmi tí ìgbà tí mo wá sọ́dọ̀ yẹn, èrí mo ṣe sanra tó ní. Kí tún lọ gbàwẹ̀, kí tún wá kí kùkù egun. Mi ò lè gbá.
Wo kan wo lọ gbàwẹ̀ tó Lọ
Màá máa lọ sọ́dọ̀ pásítọ̀ Apostle, màá lọ gbàdúrà bẹ́ẹ̀.